Ala alihi.
Wa ala alihi.
Wa ashabihi.
Wa ashabihi.
Wa sallim.
Wa sallim.
Ẹ jẹ́ àtúnṣe lẹ́ẹ̀kan sí Allahumma salli.
Allahumma salli.
Ala sayyidina Muhammadin.
Ala sayyidina Muhammadin.
Wa ala alihi.
Wa ala alihi.
Wa ashabihi.
Wa ashabihi.
Wa sallim.
Wa sallim.
Àmín. Ẹ jẹ́ ká ní àmín.
Àmín.
Ee, ọlọ́mọsá wọlé àtànẹ́bí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ee, kọ́lọ́n kúsà lẹ́kùn dáadáa fún wa. Ẹ̀rí bí tí a fẹ́ bára sọ̀rọ̀ lé lórí lẹ́nìí, àbí bí tá a fẹ́ lọ. Ó lọ̀rọ̀ nípa Isra'i wal Mihraj tó wáyé nù oṣù tá a wà náà ti ṣe Rajab. Léyìí tí ó máa wáyé ní May tá a wà náà, May on the 5 or 6 June tá a wà náà, June on the 6 àbí 5 ní 27 Rajab máa jẹ́, tó jẹ́ síbò náà ní Isra'i wal Mihraj, léyìí tá a fi sẹ́ndì mẹ́sẹ̀jì kí miraculous night journey lórí Anabi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Anabi Muhammad lẹ́yìn ọdún 11 kí tó lọ síbẹ̀, alhamdulillahi hamda shakirin wa nu'minu bihi imanan muqinin wa nuqirru bi wahdaniyatihi iqrar sadiqin wa nashhadu an la ilaha illa Allah rabbul alamin mukalliful jinna wal insa an ya'buduhu ibadatul mukhlisin wa nashhadu an la ilaha illa Allah wahdahu la sharika lah wa nashhadu anna sayyidina wa mawlana Muhammad abduhu wa rasuluhu. Allahumma salli wa sallim wa barik ala Muhammadin wa ala alihi wa ashabihi wa sallim tasliman kaseera. Amin. Adá ọpẹ́ fún Ọlọ́run ní dúdúpẹ́ ẹni tó máa rírì orí Ọlọ́run.
Alhamdulillah.
Orí Ọlọ́run ó ní jíjẹ wa, mímu wa, gbígbàtẹ́gùn wa tá a lè sòǹkà rẹ̀, àfi dúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
Àwọn jẹ́rìí pé ò sí ẹnìkan àfọlọ́run, òní ń bẹ nù nǹkan tí nǹkan fi jẹ́ nǹkan, òní ń bẹ lókè nǹkan tá a fi rí pé nǹkan lélẹ̀, òun náà nínú òun náà lókè gbogbo àyè náà ni òun náà. Ajẹ́rìí pé ò sí ẹnìkan tó jẹ́ ọmọ àríbẹ̀ òun náà lọ́lọ́run. Ajẹ́rìí pé òsọ́ba kan kò sólùrànlọ́wọ́ pẹ̀lú ẹ̀ tó bá níbẹ̀. Kábíyèsí rẹ̀ rọ̀bì Ọlọ́run, kábíyèsí rẹ̀ ọba Ọlọ́run, ọba tí olóògùn tí ó lẹ́yìn kejì, kábíyèsí rẹ̀
Ọba
ọba tí owó tọwọ́ tẹ̀gbọ́n kò tó fàbúrò, kábíyèsí rẹ̀
ìwọ Ọlọ́run.
Lábẹ́bẹ́ ajẹ́rìí pé Anábì wa Muhammad òjíṣẹ́ ọlọ́ni, ẹrú sí ọlọ́ni, àlékún òkè Ọlọ́run, àlékún àánú Ọlọ́run kọ́lọ́run bá mú bá nábì. Látara tànábì, gbogbo àwọn àlùfáà tí wọ́n kọ́ Ọlọ́run bá sàlékún dáadáa fún wa. Àwọn tó wà láyé, ọlọ́mọfàyè dààmú wọn. Àwọn tó ti bọ́ síwájú Ọlọ́run bá sàlékún kẹ́ fún wa. Látara bẹ́ẹ̀, má fi wá lẹ̀ láì kẹ́rọ̀ bí Ọlọ́run, má fi wá lẹ̀ láì kẹ́rọ̀ Tọba ti kẹ́ Muhammad tán nígboro Madina, má fi wá lẹ̀
bí Ọlọ́run. láì kẹ́rọ̀ bí Ọlọ́run.
Látara bẹ̀ wá gbàbẹ̀ wọlé lórí ta la fẹ́ sọ lórí Isra'i wal Mi'raj, ìrìnàjò ń tà Nábì wa Muhammad nínú àdísì tí Malik Anas bunu Malik gbà wá, ó ní Abu Darda, ó lá Nábì wa Muhammad sọ báyìí ibi qala Rasulullah sallallahu alayhi wa sallam, ó ní furrija suqful bayti wa anna bi Makkata. Ànábì ní mo wà ní ìlú Maka, mo kàn rí tí roof nulẹ̀ ọ̀dọ̀ mi ó kàn sí júlẹ̀, mo wá ń rókè bí kí lélẹ̀ ilé mi kàn sí júlẹ̀ ni. Ìgbà tó fi ṣe sáà, Jìbìrìlù bá dé. Fanazala Jìbìrìl, Jìbìrìlù sọ̀kalẹ̀ dé. Ìgbà tí Jìbìrìlù ló dé, láì ní fọ̀rọ̀gùn náà ni pé ó ló la igbá àyẹ̀wò ànábì. Ó nígbà tó wá la igbá àyẹ̀wò ànábì, ó wá ó nígbà tí Jìbìrìlù dé, ó la já àyẹ̀wò ànábì, fagasalahu bima'i zamzama. Ó ní fafurrija sadri fagasala bima'i zamzama. Ànábì Jìbìrìlù lágbáyà mi, ó wá fi omi zamzam.
Ó fi fọnú báyà náà, ó fọ̀. Ìgbà tó wá fọ̀ tán, Jìbìrìlù gbé tírè kan dání. Tírè yìí tó kú sí inú tírè náà ní wisdom, faith, oríṣiríṣi dáadáa ló wà nínú tírè gold yẹn. Jìbìrìlù wa kó sí báyà wọn ànábì. Ìgbà tó kó sí báyà wọn ànábì tó wá tó ti báyà náà padà. Ìgbà tí ó ṣe sàá lòun wá rí wípé òun jáde, ẹṣin kan ti wà níta tí wọ́n ń pè ní Alburak. Ẹṣin tó ń pè ní Alburak yìí, ẹ̀rí tẹ́ bá béèrè lọ́dọ̀ ìtò speed jù láyé, àwọn èèyàn sọ pé light ló speed jù. The light speed light iná ó lọ sí 1,180 kí ni 86,000 per second. Speed kí ni iná tí máa ta yẹn, 186 per second ní máa lọ ní speed bí iná ṣe ń lọ. Àwọn èèyàn wọ́n ní bí speed iná ṣe ń lọ yẹn kò tó tójú ojú tó lọ ju bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n yìí tí àwọn ń pè ní Alburaku tó ń wọ́n fà nábì wa Muhammad, wọ́n lẹ́sìn náà ó wà ó ju kẹ́tẹ́kẹ́tẹ́ lọ díẹ̀, ṣùgbọ́n kò tó àwọn nǹkan kan gẹ́gẹ́ bí àwọn ẹ̀sìn míì, ṣùgbọ́n wà láàrin méjì. Alburaku yìí wà ní títí ẹ̀ speed tiẹ̀ kò síta fẹ́ fi wé. Speed tí Alburaku náà ní ibi tó bá ti wò lọ báyìí, ojú rẹ̀ tó bá ti lọ, ó ti débi tó lọ láàrin a kò sí sẹ́kọ̀, ó ti débẹ̀ náà nù.
Allahu Akbar kabir.
Alburaku yìí òun ni wọ́n gbé wá fún ànábì. Alburaku lóhùn búra ìgbà tó ní kó fẹ́ máa gbọ̀n, Jìbìrìlù ní kí ló dé? Ó ní láti ìgbà tó wọ́n ti dá òun Alburaku, ẹnìkẹ́kẹ́ ò borí òun rí, ẹnìkẹ́kẹ́ ò gbóhùn rí. Ìgbà tí ó kópa ànábì wa Muhammad lẹni tí kò wá rẹ̀ balẹ̀ ibẹ̀ tó fẹ́ gùn mí, òun náà lásìwájú ayé ajásí owó Ọlọ́run ló fa nàbì sásíwájú, owó Ọlọ́run ló fa nàbì Aṣíwájú ayé nìkan kọ́ ló jẹ́ o, aṣíwájú
Sàṣíwájú. ayé nìkan kọ́ ló jẹ́.
Èkó dàbá dọ̀rùn ọ̀gá ni Muhammad, aṣíwájú ayé nìkan Ànábì wa Muhammad, ó wá ní wọ́n mú mi kó nù lọ́dọ̀ mi lọ sí mọ́sálásí Masjidil Haram.
kọ́ ló jẹ́.
Masjidil Haram yìí náà níbi tá a máa tí yẹn máa wá gbogbo dáadáa lọ, etí ò sí nu kádàrá tí yẹn bá débẹ̀ tó béèrè, Ọlọ́run ní a ní ọmọ bọ́nú ẹ̀.
Allahu Akbar.
Masjidil Haram, Ànábì wa Muhammad, àwọn mọ́sálásí mẹ́ta kan ló wà láyé tí yẹn máa wóore lọ́bẹ̀.
Sallallahu alaihi wasallam.
Àkọ́kọ́ náà Masjidil Haram, ẹ̀kejì nínú ẹ̀ Masjidil Nabawi, ẹ̀kẹta náà Baitul Muqaddas. Masjidil Kiblatayni náà wà lẹ́lẹ́kẹrin tá a bá fẹ́ fún bọ̀. Mẹ́ta yẹn lákọ́kọ́. Àkọ́kọ́ yìí tó kọ́ ọjà Ànábì ní man salla, ẹni tó bá kírun nù mọ́sálásí ẹ̀mí ànábì, ó ní one prayer in my masjid is 1,000, is a kí ni 1,000, gẹ́gẹ́ bí 1,000 irun mi tá a máa kí níbò mi ẹ̀gbọ́n mi tá a kí 1,000 ẹ̀yẹ ọ̀kan. One prayer ní masjid ní ànábì ó ṣe déédéé 1,000 prayer somewhere else tó yàtọ̀ sí mọ́sálásí wa ànábì. Ó ní except Masjid al-Haram. Ànábì ní Masjid al-Haram ní kẹ́ tó bá kí irun ẹyọ kan ní Masjid al-Haram, yóò máa ní 100,000 lórí irun. Tó bá ní 100,000, tó kírun 100,000 ní mọ́sálásí ni ẹyọ kan tó bá kí Masjid al-Haram, bó ti lè bá. Ànábì wa Muhammad sọ̀rọ̀ ìfẹ́ nínú àwọn abíká tó mú àwọn wá wọlé lọ, inú wọn náà ní Masjid Aqsa wà. Masjid Aqsa ti wà tipẹ́tipẹ́ láyé dáàmú dáàmú ló ti wà. Gbogbo àwọn ànábì Ọlọ́run wọn lò síbẹ̀. Ọlọ́run wá fẹ́ ṣe kíni tó lọ̀rọ̀ pọ̀, mo fẹ́ máa gé alukura kùgbà ìròyìn ẹ̀ ó pọ̀, ṣùgbọ́n mo fẹ́ gé ká lè rí point pé kí la fẹ́ rí múnú tá a fẹ́ sọ tá a fẹ́ rí múnú náà ní pé kí lànàbì lọ mú wá gbà tó lọ síbẹ̀ ó mú wa kí wá làwọn benefit tó wà lórí irun, spiritual, physical benefit, gbogbo ẹ̀ la fẹ́ sọ lẹ́nìí ní ṣókí. Ànábì wọn á di pé ńgbà tí alukura kù dé, Ànábì Ọlọ́run wa fẹ́ jẹ́rìí ẹnu Quran 17 fáwọn àtàwọn ní pẹ́ẹ́nì wà lọ. Quran 17 níbi verse alákọ̀ọ́kọ́ tóbi di verse alákọ̀ọ́kọ́, Quran 17, Surat al-Isra. Bana a'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Ọlọ́run ní subhana alladhi asra bi abdihi laylan minal masjidil haram ila masjidil aqsa alladhi barakna hawlahu linuriyahu min ayatina innahu sami'un basir. Ọlọ́run ní títóbi ní Ọlọ́run.
Allahu Akbar.
Asra bi abdi, títóbi Olúwa tó mú ẹrú ẹ̀rìn minal masjidil harami, láti ara mọ́sálásí bí mọ́sálásí àbẹ̀wọ̀ yẹn, mọ́sálásí téyè gbẹ̀gbẹ̀ wọ̀ al-harami. Ìyẹn ló wá ń rí sẹ́lẹ̀ táwọn kan ṣe contract fáwọn kan China. Wọ́n wá ní wọ́n ní àwọn kan ní áá nínú tálùkù wá ní sọ yẹn, ẹni tí ó bá gba Islam tí èsì mùsùlùmí ọ̀gbọ́dọ̀ wọnú bẹ́ẹ̀ yẹn, inú ilé ọ̀wọ́ ni. Ìgbà táwọn ẹni ń gbé fẹ́ ayé, wọ́n bá gba Islam ló di abẹ́ ṣiṣẹ́ kálíbà gẹ́tì tágẹ́tì bọ̀. Ọlọ́run tóbi, má ṣe gbà ní Ọlọ́run lè ní kí wọ́n máa bẹ́ẹ̀ lọ́ọ̀lẹ́ láéláé bẹ́ẹ̀.
Allahu Akbar.
Ìta wọn fẹ́ lò lórí ẹ̀, Ọlọ́run á títóbi èmi tí mo mẹ́rù mi rìn láti mọ́sálásí, láti Masjidil Harami, láti ìlú Maka lọ sí Jerusalem. Láti Maka lọ sí Jerusalem lẹ́ni, a máa rí 768 miles láwọn tẹ́ bá lọ, 768 miles ní lórí àwọn tí wọ́n rìn lójú ọ̀nà láyé ìsìta wáyé. Ayé ìgbà yẹn, ẹni tí ó lọ sí láti mọ́sálásí Muharram Maka lọ sí Jerusalem, wọ́n lọ oṣù bí oṣù kan àbáyé máa yọ oṣù lójú ọ̀nà, wọ́n tún wá lọ àìmọye oṣù kó tó padà wá sí Maka.
Allahu Akbar.
Ọlọ́run á mú ànábì rìn ní òru ọjọ́ kan.
Sallallahu alayhi
Ọlọ́run tó wá mú rìn lóru ọjọ́ kan láti mọ́sí, ó tún wá mú lọ sí òkè sánmà méjèèjì. Ànábì làwùjọ ẹ̀já. Ànábì wa Muhammad ó wá ní ńgbà tí wọ́n gbé mi, ńgbà tá a fi débẹ̀ adé Masjid al-Aqsa, òun ayé náà fìlà méjì, nítorí ọlọ́ni subhana alladhi asra bi abdihi laylan min al-masjid al-harami ila masjid, títóbi òun ọba tó mú ẹrú rìn láti Masjid al-Harami, Masjid Maka, lọ sí kílò Jerusalem tí ń ṣe Baitul Muqaddas.
Sallallahu alayhi wa
Ìgbà tó wọ́n tà nẹ́bí wọ́n débẹ̀, ànẹ́bí nẹ́bí náà fi ràkúnmí tí mo gùn wá ní aluburaku, ànẹ́bí náà fi síbi ààyè ibi táwọn ànẹ́bí Ọlọ́run tó ti wájú náà máa fi sí. Ànẹ́bí wa yẹn náà fi lára ká méjì. Ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀, àwọn ànẹ́bí kẹmẹ́ tó náà tún rí níbẹ̀ ẹ̀ bọ̀, ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Ànẹ́bí yẹn náà fi lára ká méjì. Ìgbà tí ó fi yẹn náà fi lára ká méjì tán, lórí pé kó tó bẹ̀rẹ̀ ìrìn àjò wọn ni wọ́n á gbé nǹkan méjì wá fún ànẹ́bí wa Muhammad. Ọ̀kan wọn gbé oyin àti milk àti gẹ́gẹ́ bí àwọn tí wọ́n rò pọ̀ bíi wáìnì tá à ń dákọ̀ lẹ́nu. Èwo la ànábì fẹ́nu ẹ̀? Ànábì wa mú milk la ànábì wa mú nu gbogbo tí wọ́n bí wa. Jìbìrìlù wa sọ fún ànábì kélé tó mú yìí ní natural nǹkan ní tó mú yìí, nǹkan dáadáa lè tó mú yìí. Tọ́ba já sí kọ́ tí yẹn ni wáìnì ẹ̀ lọ sórí ẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ náà àwọn àlùmọ̀ rẹ̀ wọ́n á nù lójú ọ̀nà látara ẹ̀. Bọ́ ètò mú yìí ni pé kò sí tí ó mú wa, àlàáfíà ni ó tún mọ̀ mú wa fara.
Allahu Akbar.
Ànábì wa fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò láti Ọlọ́run ní sọ́nà Al-Qur'ani tí mo tún lọ lẹ́gẹ̀ẹ́ jẹ́ tún ẹ̀tọ́ ní títóbi òun Ọlọ́run tó mẹ́rù rìn láti mọ́sálásí àbẹ̀wọ̀ lọ sí mọ́sálásí muqaddas allazi barakina hawlahum.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ní ibi tá à ń sọ yìí, barakina àfi àlùbáríkà rọ kiri ká gbogbo ẹ̀ ní. Anabi Ibrahim ó lò síbẹ̀, Anabi Isa ó lò síbẹ̀, Anabi Suleiman, púpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn anabi Bani Israel wọ́n lò síbẹ̀.
Naam.
Ọlọ́run látara bẹ́ẹ̀, àwọn ajá anabi lọ sókè. Ìgbà òru tó kan náà nílé ìta sọ yìí, kí ni o tó ń wọlé ti dé? Anabi òfin dé sẹ́mà alákọ̀ọ́kọ́. Ìgbà tá anabi ó dé sẹ́mà, anabi ní lamma jitu ila samai dunya.
Sallallahu alayhi wa sallam.
Anabi nígbà tá a dé sẹ́mà tó wà láyé, sẹ́mà àkọ́kọ́ yìí, tá a dé sẹ́mà alákọ̀ọ́kọ́, Jìbìrìlù wá débẹ̀.
Naam.
Ẹ̀kọ́ pọ̀ tí èèyàn lè kọ́ nínú àwọn kiri tọ́pìkì. Jìbìrìlù dé sẹ́mà alákọ̀ọ́kọ́. Ìgbà tí Jìbìrìlù máa débẹ̀, tó máa dé sẹ́mà alákọ̀ọ́kọ́, ó ń sọ, Jìbìrìlù débẹ̀, ìgbà tí ó fi wọlé, Jìbìrìlù ń ṣe kí ni ó ń sọ fẹ́ tó wà lójú ọ̀nà ebe ifta. Ó ń sọ lè asa, Jìbìrìlù ń sọ fún kọ́lẹ̀ Jìbìrìlù lè asa lè azinu sàmà, azinu sàmà dúnìyà, azinu sàmà. Jìbìrìlù ń sọ fún gatekeeper tó wà lókè. Gbogbo ọ̀nà náà ni Ọlọ́run kálukú ló ní iṣẹ́ tiẹ̀, kí kálukú náà mọ̀ tó tọ́lọ̀ bá dáhùn sí.
Naam.
Jìbìrìlù wọn sọ fẹ́ tó wà lójú ọ̀nà, gatekeeper yẹn, igbe kí ni o sílẹ̀kùn ifta. Ẹ tó wà ní màláìkà tó wà lójú ọ̀nà géètì, ó wọ́n ń béèrè lọ́dọ̀ Jìbìrìlù pé man haza, talele who's Àbí who are you? Ibẹ̀ yẹn tẹ man hada talẹ́lẹ́. Ìgbà tó béèrè lọ́dọ̀ màláìkà tó wà lójú gate, màláìkà bẹ̀ èyí tó lọ́n fẹ́ ká máa ń bẹ̀ yẹn ni pé màláìkà ọmọ kọ̀kọ̀. Àfi tọ́lọ̀ bá sọ fún wọn, ẹni tó mọ kọ̀kọ̀ náà lọ lọ́wọ́, àfi tọ́lọ̀ bá fi mọ̀ yẹn. Jìbìrìlù wa sọ fún màláìkà tó wà ń bẹ̀ yẹn. Ipe Jìbìrìlù kò ní àná èmi Jìbìrìlù kò ń ó kà ní Jìbìrìlù, Jìbìrìlù lòun tó ń wà lẹ́jọ́ náà. Òun tó wọ́n bẹ̀rẹ̀, alima'aka ahad, is there anyone with you? Jìbìrìlù ẹ màláìkà ẹ tó wà lẹ́nu géètì bẹ́ẹ̀ tí sẹ́ni kan wà pẹ̀lú wa rẹ̀, nítorí pé ó ń rí àpẹẹrẹ pé tí mo rí ẹ àlùbùrákì tí mo rí ó dàgẹ́ bíi jẹ́ tó ń bọ̀ tó yàtọ̀ sáwọn tó fi ń bọ̀ àtẹ́lẹ̀ rí. Wọ́n bẹ̀rẹ̀ pé alima'aka ahadun, is there anyone with you? Ṣé kẹ̀kẹ́ tẹ̀lé wa? Ìgbà tí ó béèrè béèrè yìí, àná Jìbìrìlù ń dá màláìkà lórí náà mahi Muhammad. Ànábì wa Muhammad ló wà pẹ̀lú mi. Ya Rabbi salli wa sallimu ala. Ya Rabbi salli wa sallimu ala Muhammadu khairu man ursila. Muhammadu khairu
man ursila.
Olúwa ṣe kẹ́ ṣe kẹ́ fọ́mọ Àmìnà. Olúwa ṣe kẹ́ ṣe kẹ́ fọ́mọ Àmìnà. Ẹni tó lóore jùlọ nílé Ẹni tó lóore jùlọ
ayé. nílé ayé.
Àtàwọn sábẹ́, àtàwọn tó gbà fún, àtàwọn tó tẹ̀lé ojú ọ̀nà rẹ̀, àtàwọn tó tẹ̀lé
ojú ọ̀nà rẹ̀.
Ẹ wọ́n náà nẹ́bí ni ẹni tó wà lẹ́nu géètì bá sílẹ̀kùn. Ìgbà tó fi sílẹ̀kùn, ànábì ó wọlé, orí arákùnrin kan bí tó jókòó sí kọ́ idan ọgbọ́n tó bí tó jókòó sí. Ẹni tó wá bá ń bí tó jókòó sí, ó wá ń wò ó dé Jìbìrìlù wọn sọ fún ànábì ìtẹ́ni tó jókòó yẹn bàbá bàbá yín ni ànábì Ádámà ni. Èyí tó ló ń sọ fún jọ́kìnní àná ibi Ádámà isikuna anta wa zawjuka aljannata wa kulu minha ragadan haythu shi'tuma wala taqraba hadhihi shajara fatakuna mina zalimin. Ọlọ́run Ádámà bàbá yín tọ́lọ̀ ló wà láàlì jẹ́nà ìjọsìn lélẹ̀ tọ́lọ̀ ní ẹ̀ máa gbé mi lọ tí mo àfọ̀rọ̀ kò ní pé ó ní fàázẹ́lẹ́wò máa ṣe ìtọ́nà àníhà ṣètọ́nù kó sí kí ni Ádámà tí mo fẹ́ lò lórí ẹ̀ oní àlàdúrà tí Ádámà ṣe ọlọ́mọṣẹ́ àgbàdúrà gbogbo wa. Ànábì Ádámà ìgbà tó wà ní àjẹ́nà tí ó jáde kó ń bẹ́ẹ̀, Ọlọ́run nígbà tó ṣe tí ṣètọ́nù kó Ọlọ́run wa ní ihbitu ba'dukum li ba'd ihbitu ba'dukum ba'dan aduwwan wa lakum fil ardi mustaqarran wa mata'un ila hin. Ọlọ́run wa dá ẹ máa lọ sórí ilẹ̀ o, ẹ múra yín kẹ ẹ máa bínú ara yín, ẹ sáà máa lọ sórí ilẹ̀ o, ṣùgbọ́n òun tí mo sọ ní ẹ kàn gbélé ayé fúngbà díẹ̀ náà ni. Ádámà nígbà tó ṣe ìjọ náà tó fi bẹ̀rẹ̀ ní pé fatalaqa Ádámà min rabbihi kalimatin fataba alayhi innahu huwa tawwabur rahim. Ọlọ́run wọ́n lọ́ba tó forí jì Ádámà ìjọ kìíní àná lórí tó pè tí Ọlọ́run tó fi ọlọ́mọsá forí jì ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ó bá máa wá ju ọlọ́mọsá bá mú kúrò. Ọlá ìní gbogbo ń tá a fọwọ́ ara wa fàtà àmọ́ kó wà láì fọwọ́ fa ara wa ni a lè sọ síta ní tó kàn ọlọ́mọsá forí jì gbogbo wa lórí ẹ̀. Wọ́n tó forí jì Ádámà náà lọ́ba àná wọ́n náà lọ́ba ọlọ́mọsá forí jì wa. Ànábì wa Muhammad sẹ́mà alákọ̀ọ́kọ́ ó wá rí ànábì Ádámà. Ànábì Ádámà tó wá rí màláíkà Jibril ní ó sálámà. Ànábì wá lọ bá ànábì Ádámà, ó wá ṣe sàlámù alaykum. Ádámà wá rìpláì sálámà yìí. Ṣùgbọ́n kankan tá ànábì wá rí lọ́dọ̀ ànábì Ádámà tí ò yá ànábì, òun náà nígbà Ànábì wa Muhammad ó rí Ádámà níbi tó jókòó sí apá ọ̀tún Ádámà, àwọn èèyàn kan lọ dé bámú lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wà lápá ọ̀tún ẹ̀. Akóòsì àwọn kan náà dẹ̀ battalion àwọn èèyàn wà lọ bẹ́ẹ̀. Ànábì Ádámà tó bá wá jókòó báyìí, tó bá wọ ẹ̀gbẹ́ ọ̀tún ẹ̀ yóò rẹ́rìn yẹ́dà. Ànábì Ádámà rẹ́rìn. Ádámà bàbá wa Ádámà yóò wọ́n yóò rí alayhi salatu yóò rẹ́rìn. Tó bá gbójú tó bá ti wọ̀ bí òsì abábẹ̀rẹ̀ ẹkún. Bá ànábì Ádámà ṣe wọ́n ṣe ànábì wọ́n ṣe máa jẹ́ á kí ló ṣe Ádámà bàbá yìí tó bá ti wọ ẹ̀gbẹ́ ọ̀tún á rẹ́rìn, tó bá ti wọ ẹ̀gbẹ́ òsì á sunkún. Owó bẹ̀rẹ̀ lọ́wọ́ Jìbìrìlù pé Jìbìrìlù kí ló dé ṣe Ádámà tí fi ṣe báyìí? Jìbìrìlù wá níbẹ̀ ni Apá ọ̀tún tó ń wò náà ni pé tó bá ti wo apá ọ̀tún, nítorí náà ni àwọn ọmọ ọmọ àrọ́mọdọ́mọ rẹ̀ tí gẹ́gẹ́ bí Ọlọ́run kó kàwá náà mọ́nú àwọn tó wà lápá ọ̀tún. Tí ànábì jìbìrì tí Ádámù bá ti wò sẹ́yìn, àwọn wò bí sáwọn eléyìí náà wọ́n tẹ̀lé tọ́lọ́run tó pé tó bá ti tẹ̀lé ọmọ tẹ̀lé àhùdáyà, ẹni tó bá tẹ̀lé má nẹ̀mí Ọlọ́run ó tó wọn ò ní kófò. Àwọn eléyìí inú òtútù dé àwọn eléyìí wọn wọlé jẹ́ náà, Ọlọ́run mọ̀dúpẹ́ ìyẹn lẹ́ni tó ń rí. Tó bá wọ́ tó sì tó ń sunkún, òun náà làwọn tí wọ́n fi gbà bòrè Ọlọ́run mọ́lẹ̀. Àwọn tó wọ̀ náà lélẹ̀ wọ́n palẹ̀ fún dé inú àrùn ọmọdọ́mọ mi náà làwọn eléyìí tí wọ́n wọ̀ náà ní tó palẹ̀ kúnnù.
Allahu Akbar.
Jìbìrìlù wọn sọ fún ànábì já tó bẹ̀rẹ̀, wọ́n wá ń gbéra láti sámà kẹ́ni ó di sámà kejì. Ìgbà tó fi dé sámà kejì, ní sámà kejì wọ́n bá ànábì méjì wọ́n bá ń bẹ̀. Ànábì wa Muhammad, ó bá ànábì Yahaya ń bẹ̀, ó bá ànábì Isa ń bẹ̀ ní sámà kejì. Sámà kejì ànábì Yahaya, Ọlọ́run wọlé tó wọ́n lọ fi ànábì Yahaya òfin dùn ànábì Zakariya nù. Ọlọ́mọsá àdó gbogbo wa nù, gbogbo tí ń bá wa nù jẹ́ ọlọ́mọsá bá mú kúrò. Jamiatu Rasul ọlọ́mọdé àwọlẹ̀ láéláé. Gbogbo àwọn ọ̀dọ́ Islam ọlọ́run ọgbọ wa lọ́wọ́. Ànábì Yahaya olọ́lọ́run sọ́nà Al-Qur'ani tó fi dùn ànábì Zakariya nù, ó lè fa ànábì Zakariya nù adùnnú pẹ̀lú Yahaya nígbà tó ti wo pé ah sékìtì yóò ṣe ṣe mọ́ Ọlọ́run là ló ṣe ṣe. Ànábì Yahaya ní ọlọ́run sọ fún náà Al-Qur'ani, ó ní Yahaya khudhul kitaba bi quwwati wa atainahu hukman sabiyya. Ẹ wọ́n sẹ́kẹ̀ ìwọ Yahaya níta orí tá a mọ̀ sí fún ọmọ gbọ́ mú orí náà dání. Ee khudhu ma atainaka wa kun mina shakirin, jẹ́ wàá nínú ẹni tí ó lè máa dúpẹ́. Ọlọ́run tó dún ànábì Yahaya, ànábì Zakariya ńgbà tó bẹ̀ lọ títí tó lọ fẹ́ dá lóhùn nínú tó wọ́n ní ìgbà tí Zakariya wà nulẹ̀ níbi tó ní Mariam tó rọ́lá tọ́lọ́ ṣe fún Mariam tó bẹ Ọlọ́run. Ọlọ́run ní màláìka fanadatu màláìka wa huwa qa'imun yusalli fil mihrab anna Allaha yubashshiruka bi Yahya musaddiqan bi kalimatin minallahi wa sayyidan wa hasuran wa nabiyyan mina salihin. Ọlọ́run wọlé ayé ayé tí wọ́n kà Ọlọ́run sà gbogbo wa nù. Ọlọ́run gbogbo tẹ́lẹ̀ kọ̀ọ̀kan wá fi Ọlọ́run sà bá fẹ́. Ọlọ́lá hawla wala quwwata. Ẹni ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run wọlé ọrẹ tó ṣe fún Yahaya, wọ́n náà lọ sọ fún Yàyà pé wọ Yàyà ńgbà tó kún Yàyà ó tó dá Ọlọ́run ní àánú èmi Ọlọ́run kó máa bá ẹjọ́ tó mọ́ bí. Àánú èmi Ọlọ́run náà kó tó máa bá bí òṣèlú ayé nígbà tí ó bá tó dijọ́ gbẹ̀dẹ̀ àgbà kánú mi ẹ̀rọ ọmọ bá. Ànábì Yàyà àtànábì Isa, irú àdúrà yẹn náà ṣẹlẹ̀, irú ẹ̀ náà lànábì Isa fi dè yọ̀rọ̀ tiẹ̀ náà. Ànábì Isa, Ọlọ́run wọlé kó o fi ta ìyá rẹ̀ ọ̀nà àrà ló gbọ́nà Ọlọ́run sà gbọ́rọ̀ ẹ̀ kọ̀ọ̀kan bọ̀ lára. Ànábì Isa kí ni tó ń ṣe? Oníkọ́lá ní Abdullahi atani al-kitaba وجعلني نبيا وجعلني مباركا أينما كنت وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا وبرا بوالدتي ولم يجعلني جبارا شقيا وسلام علي. Ẹ àánú Ọlọ́run kó máa bá mi níjọ́ tí wọ́n bí mi. Wasalamu alayya yawma wulidtu, ìjọ tí wọ́n bí mi, wa yawma amutu, ìjọ tí kú ní àánú Ọlọ́run kó máa bá mi, wa yawma ab'athu hayya. Ọlọ́run mẹ́tẹ̀ẹ̀ta Ọlọ́run sáà fi kárí gbogbo wa. Gbogbo jáde àtọ̀rọ̀ sún ibi sẹ́yìn Ọlọ́run sáà fi kárí wa. Bá a ṣe wá tọrọ àtọrọ gbogbo ọjọ́ Islam ní Ọlọ́run sáà bá pẹ̀lú wa. Ọlọ́lá Ọlọ́run wọlé àkẹ́ mẹ́tẹ̀ẹ̀ta iná tọ́lọ́run gbà fún Ọlọ́run sáà gbà fáwọn náà. Ànábì wá kí wọn, àwọn náà kí ànábì ike marhaban, ike wa ànábì káàbọ̀. Ọ̀rọ̀ pọ̀ lórí ìyẹn náà, ṣùgbọ́n ẹja kékeré ká lè tètè níbi tá à ń lọ ká débẹ̀. Ànábì tí wọ́n kò láti sánmà kejì, ó di sánmà kẹta. Ìgbà tí ó fi dé sánmà kẹta, ó bá ànábì Yusufu. Ànábì Yusufu lọ́mọ ànábì Yakub, gbogbo wọn náà wọ́n lọ sí sáìdì Jerusalem yẹn. Ànábì Yusufu lọ́mọ ànábì Yakub. Ọlọ́wọ́ wọlé oore tó fi parí ọ̀rọ̀ ànábì Yusuf, Ọlọ́run sàṣì dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa. Gbọ́dọ̀ ibi táwọn èèyàn rò pé òní dé wọ Ọlọ́run bá jẹ́ débẹ̀. Ọlọ́run ibi táwọn rò pé àdé dáadáa, Ọlọ́run jẹ́ àdébẹ̀ ká tó kọjá bẹ̀. Ọlọ́lá haúlà wọlá quwwata. Ọlọ́run wọlé àdúrà tá nẹ́bí Yusuf tọrọ kó tó kò ní ayé. Onírọ́bì kọ́lá àtẹ̀yìntà ní minal mulki wa 'allamtani min ta'wilil ahadisi fatiru samawati wal ardi anta waliyyi fi dunya wal akhirah tawaffani musliman walikini bis-salihin. Ẹ anabi Yusuf sọ fọlọ́ ni Ọlọ́run ó ti ṣe àánú rẹ̀ lé mi lórí. Kọ́ni àtẹ̀yìntàní minal mulk wa 'allamtani min ta'wilil, ó fi ìtumọ̀ àlámọ̀ mi títí wọ́n fẹ́ lò lórí ẹ̀ tó Ọlọ́run, wọ́n máa jẹ́ kú sínú kèfèrí. Ọlọ́run tó wá gba àdúrà Nábì Yusuf ńjọ́ náà, ó ní ó tún tẹ́ sínú dáadáa. Ọlọ́run sàjíjẹ́ ní kọ̀ọ̀kan wọ́n tán sínú dáadáa. Wala la hawla, àti gbogbo àwọn tí wọ́n fi wá fún dáadáa, Ọlọ́run sàjò rí bẹ́ẹ̀. Wala la hawla wala quwwata.
Illa billahi al-ali.
Ànábì tó wá kó láti sánmà kejì, alọ́bọ̀ sí sánmà kẹta, sánmà ẹlẹ́kẹ̀ẹ́ ló láwà, ẹlẹ́kẹta, ọwọ́ bọ́ sórí ẹlẹ́kẹrin.
Náà.
Sánmà ẹlẹ́kẹrin, nígbà tó fi dé ẹlẹ́kẹrin, nígbà tó fi lórí sánmà ẹlẹ́kẹrin, wọ́n wá dé lórí sánmà ẹlẹ́kẹrin. Ànábì wo ni wọ́n bá ń bẹ̀? Wọ́n bá ànábì Ìdírísù ń bẹ̀. Ìdírísù lọ́nà ró inú Al-Qur'ani, innahu washkuru fi kitabi Ìdírísà innahu kana siddiqan nabiyya wa rafa'nahu makana. Ọlọ́run yìí rẹ̀ pẹ̀lú olódodo ni, èèyàn dáadáa ni. Ọlọ́run wá ní kí ni aṣẹ́lá nẹ́bí àwọlọ́ gbogbo òdodo tí ó mú àwọn náà ọlọ́mọsá àjogún ẹ̀ fún wa, gbogbo dáadáa tí ó mú wa ọlọ́mọsá àjogún ẹ̀ fún wa. Ọwọ́ ní kí ni Ọlọ́run wá ní wa rafa'nahu makana, àwa gbéga Ọlọ́run, àgbéga àgbéga, ọlọ́mọsá àmúbẹ́rẹ́ gbọ̀ngàn wa. Jami'atu Rasul, ọlọ́mọdé owó kò láéláé, Ọlọ́run tó máa gbé wa ga sí dáadáa ni. Bá a ti tọrọ náà tọrọ fún gbogbo òjò Islam, ọlọ́mọsá pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Wala la hawla wala quwwata
illa billahi al-ali.
Ó tún wá kó látòrí sánmà kẹrin, ó di sánmà karùn.
Náà.
Ìgbà tó fi dé sánmà karùn, èèyàn wọn ni wọ́n bá bẹ̀? Wọ́n bá ànábì wa Muhammad. Ó tún bá gbogbo wọ́n ṣe ń dé géètì kọ̀ọ̀kan ní géètì, gate man, gate keeper ṣe ń bẹ̀rẹ̀ ní same question tó ń bẹ̀rẹ̀ lákọ̀ọ́kọ́ yẹn, bó ṣe bẹ̀rẹ̀ náà ní ẹ̀kọ́ tó sílẹ̀kùn.
Náà.
Ìgbà tó fi dé sánmà ẹlẹ́ẹ̀karùn, ó wá bá ànábì wọn bẹ́ẹ̀, ànábì wọn bẹ́ẹ̀, òun náà lànábì Harun. Sánmà ẹlẹ́ẹ̀karùn, Haruna ló wà ń bẹ̀. Sánmà ẹlẹ́ẹ̀kẹfà, Musa ló wà ń bẹ̀. Musa àti Haruna jọ ló gbà ní, ṣùgbọ́n Musa ló bẹ Ọlọ́run fọmọ àyà ẹ̀ bí wọ́n Ọlọ́run, mo fẹ́ kó o bá mi ṣe báyìí fún wa. Ó bẹ ọ látọ̀dọ̀ Ọlọ́run kàtọ́ Ọlọ́run ni mo fẹ́ yẹn lójíṣẹ́ o. Wọ́n Ọlọ́run, mo fẹ́ kó o jásí kó mọ ìyá mi náà jẹ́ kó kún mi tòun náà lánàbí Ọlọ́run ẹ pé kí èèyàn onífẹ̀ẹ́ ọmọ ìyá rẹ̀ nínú ìyẹn tí èèyàn fi rò ìdí ẹ̀ ànábì Musa ni.
Alayhi salatu wassalam.
Ó tọrọ ààyè tó wà fọmọ ìyá rẹ̀, Ọlọ́run ẹni mo gbà bẹ́ẹ̀. Ọlọ́run tó gba ti Musa ní, Ọlọ́run gbàdúrà gbogbo wa náà. Ọlá ìní ikú Ọlọ́run sá gbàdúrà ànábì Musa. Ànábì Haruna ló wà sẹ́mà karùn-ún, ànábì Musa ló wà ní kíni sẹ́mà kẹfà. Ọlọ́wọ́ wọlé nǹkan 10 tá ànábì Musa bẹ Ọlọ́run. Ànábì Musa lákòókò yẹn tó bẹ Ọlọ́run ní nǹkan 10 lẹ́sẹ̀kẹsẹ̀, Ọlọ́run náà dẹ̀ ní mo gbọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn màláíkà ń sọ fún ànábì Musa pé aa Musa, pẹ̀lẹ́pẹ̀lẹ́, Ọlọ́run ní mo tóbi, mo ju bẹ́ẹ̀ lọ, mo dá lóhùn. Ọlọ́run tó wà fi dá lóhùn dẹ́ni kọ̀ọ̀kan wa náà lóhùn. Kí ni àdúrà tá ànábì Musa ṣe ń jọ náà ni pé rọ́bì ṣe á ní ìsọdìrì wàyẹ́sìrì ní amúrí wahlul uqdatan min lisani yafqahu qawli waj'al li waziran min ahli Haruna akhi ishdud bihi azri wa ashrikhu fi amri kay nusabbihaka kathira wa nadhkuraka kathira innaka kunta bina basira. Qala qad utita su'laka ya. Ọlọ́run tó dá Musa lóhùn, Ọlọ́run ò mọ̀ kú, Ọlọ́run sáde ní kọ̀ọ̀kan wa lóhùn. Wọ́n jẹ́ kí wọ́n nà ká kó kú lọ àrí tó mú bọ̀, Ọlọ́run ti kọ́ nà ká rẹ̀ sí wa. Ànábì wa Muhammad òun àti Jìbìrìlù tó wá gbéra, wọ́n kúrò láti sámà wò, láti sámà kẹfà lọ sórí sámà keje.
Sallallahu alayhi wa sallam.
Ìgbà tó fi lórí sámà keje, wọ́n bá Nábì wa Ibrahim bẹ́ẹ̀, alayhi salatu wa salam, bàbá alálùbáríkà. Ànábì Ibrahim tí wọ́n bá ń bẹ̀, Ọlọ́run wọlé àrà tó ṣe lórí Ànábì Ibrahim tọ́lọ́ ní kúrí anáàlùkù ní bàrídà wa salaman ala Ibrahim wa raddu bihi kaida faja'alnahumul khasirin. Ọlọ́run, Ànábì Ibrahim wọ́n tẹ̀ wọ́n jù sínú náà, wọlọ́ ńlá nù náà, wọ́n sọ oríṣiríṣi nǹkan tí wọlọ́ ńlá. Ọlọ́run sàlẹ̀ nìkọ̀ọ̀kan wa. Ọwọ́ bá Ànábì wa Ibrahim alayhi salatu wa salam níbi tá Ànábì Ibrahim fi ẹ̀yìn tì. Ibo la Ànábì Ibrahim fẹ̀yìn tì? Ó fi bìkan tì tí wọ́n pè ní Baitul Ma'mur. Baitul Ma'mur yìí, every single day ní 70,000 malaika máa wọnú Baitul Ma'mur. 70,000 malaika wọlé. Tí 70,000 malaika yìí bá wọlé, wọ́n jáde, wọn ò dé ní padà wọlé, wọ́n ti jọ́ gbẹ̀dẹ̀ àkíyàmà. Àti ọjọ́ táyé tí ń jáyé náà wọ́n ti ń wọlé bẹ́ẹ̀, káyé tó dé náà wọ́n ti ń wọlé. Wọ́n á kàn wọlé tí wọ́n ní pé wọ́n á wọlé sínú ẹ̀.
Tẹ́ bá ti wọlé sínú àwọn àdè jáde, kéèyàn wọlé o, kéèyàn kí ó kọ Ọlọ́run ipò kan náà làwọn náà dé, kéèyàn kó kọ Ọlọ́run kó dẹ̀ wọlé sínú yàrá tá a wáyé láàrin ṣe kó dẹ̀ jáde, jíjà tó jáde kò tún wọlé mọ́ ti yọ gbẹ̀dẹ̀ àjámà. 70,000 ló mọ wá ṣe bẹ́ẹ̀ every day. Ibẹ̀ wà lánàbí wa Ibrahim wa lọ́wọ́ mọ́sá wọlé ayé ayé yìí. Ọdún tó fẹ́ dà nàbí Ádámà táwọn èèyàn ní ataj'alu fiha ma yufsidu fiha wa yasfiku dima nahnu nusabbihu bihamdika wa nuqaddisu laka qala inni a'lamu ma la. Nígbà táwọn màláíkà ni wọ́n lọ́wọ́ táwọn èèyàn wọ́n mọ̀ sábúrú lórí ilẹ̀ àwọn ń ṣàfọ̀mọ́ rẹ̀. Ọlọ́run ni mo mọ tẹ́ mọ̀. Ọlọ́run wọn náà lọ́wọ́, Ọlọ́run mọ̀ sí wa lẹ́nu iná gbogbo Ọlọ́run sì àti wa lẹ́nu àjẹ́nà. Ibẹ̀ wà lánàbí Ibrahim wa ànábì wa Muhammad ó gbé ànábì Ibrahim. Ànábì wa gbéra, ibẹ̀ wa ni màláíkà Jibril wa sọ fún ànábì ego wa ànábì àyètá dé iná láyé ibi tágbára tí wàá mọ̀. Èyí tó kù náà ni bí wà ànábì ó tẹ̀síwájú lọ́sọ́dọ̀ ọba tó rìn ní wá pè ẹ́. Ànábì wa tẹ̀síwájú lọ sí ìkẹ́ tí wọ́n pè ní Sidratil Muntaha. Sidratil Muntaha yìí àyè kan ní. Ànábì nígbà tó ń rí igi kan wà ní Sidratil Muntaha, àwọn ewé igi náà, ewé kọ̀ọ̀kan ó dà gẹ́gẹ́ bí etí kí ni erin ẹ̀wọ́n bẹ́ẹ̀ ní ṣe tó bẹ́ẹ̀tì rẹ̀ ṣe rí lé ewé kọ̀ọ̀kan ṣe rí. Àwọn èso tó wá wà lórí ẹ̀, òun ọmọ tó ń lè fi ròyìn àwọn èso tó wà ní èso kì í tó wà ní èso kọ̀ọ̀kan kì í ṣe ta oríṣiríṣi kan ló wà ní èso ẹyọ kan péré. Ànábì nígbà tó wọ́n á débẹ̀ Sidratil Muntaha, ibẹ̀ lakọrin kẹ́ ti kọ́.